Ká ya fọ́tò pẹ̀lú mọ́tò yìí náà.
Oya, ìwọ eléyìí wo ọmọ oya ya picture, ya picture, ya picture, ya picture. Ọmọ no wàá bọ́ bí eléyìí. Ẹ nà ó ti yẹ ibi ló máa bá jà ní. Oya yà yà. Oya. Ah. Yeah, oya. Oya. Yeah. Oya. Ah.
Ó já wa tán o, já wa tán o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ dákun, ẹ dákun, jẹ́ rí. Mo fẹ́ bá yín ní gbólóhùn, ẹ dákun. I want to have a dialogue with you. Ẹ dákun, tí odò òlò kan méjì o, kò dá níjẹ́ o, ń pẹ́ mọ̀ pọ́kọ̀ yìí ni bàrẹ̀ dáàdì fẹ́ràn jù. Tẹ̀sí wàá mú kí ọkọ̀ tẹ́ gbé yìí jáde, àwọn ọkọ̀ yòókù ń bẹ́nu ọgbà tẹ́ gbé lọ. Ọ̀dà o, ọ̀dà o.
You are stupid for that statement. Jẹ́ kí n bí ẹni bèrè kan. Ọ̀gá! Ọ̀gá ẹ̀ ọ̀gá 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 tó sọ̀rọ̀ ẹ̀. Who is it?
It's your dad.
You can see how poor you are. Ẹni tèmi lórí ẹ̀ ó ṣe báyìí, ó ṣe báyìí àbí? Ó ṣe báyìí. Fuck you. What is your business with my daddy's car?
Tí èmi àtàbúrò mi tàbí jáde, kí ló kọ́ ẹ bẹ́ẹ̀?
I know it's your daddy car. I'm just trying to.
Nílé ayé ẹ̀, nílé ayé ẹ̀, don't ever call us.
Bọ́ọ̀sì!
You? Is that you? Oh.
Màmá ẹ̀.
Well, okay. Mom! Is that you?
Sórí tó bá fi ọwọ́ kàn mí, tí ọwọ́ ẹ̀ bá fi lè kàn mí lára, màá fi ọwọ́ mi méjèèjì máa fi pa etí ẹ̀ pọ̀, ojú ẹ̀ máa jọ dànù. Pàwọ̀ ìtìlẹ̀ àbórí àbọ̀ ṣépè fọ́ta yìí. Ẹ gbà mí lọ́dọ̀ Ọlọ́run.
Màmá ẹ̀, a kàn fẹ́ jẹ́ kán mọ̀ ni.
Ha! Ẹ jóná, ṣé kọ́kọ́rọ́ bàbá yín kọ́ nìyẹn?
Mommy, this is our daddy's car.
Màmá ẹ̀.
Ṣé fẹ́ pa wá ni?
Ẹ má bínú. Ẹ wo, ṣẹ́rí.
Bàbá má fúnra mi pa ẹ́ dànù. Wọ ọmọ játijàti, ọmọ pọ̀ bí ìbọn. Ọmọ játijàti ìranù.
Màmá ẹ̀, ẹ fi ẹlẹ́nà. Àwa fẹ́ jẹ́ káwọn ọ̀rẹ́ wa mọ̀ pé bàbá tiwa lówó, bàbá tiwa ó lówó gidi gan.
Yes.
Ah.
Mom, she said it right. I want to tell you something. My friends, they took a lot of wine. They used it to wash my daddy's car. They painted it with different colors.
Yeah, it's very beautiful with that wine. So lovely. Mama, you cannot imagine when you see that car. Very lovely.
With different wine. Wine.
Ta ni mo ṣe nítorí Ọlọ́run? Ta ló fẹ́ bà ayé mi jẹ́ nítorí Ọlọ́run? Á níbo tó bá bì síbẹ̀ yẹn, ilẹ̀ ajá jù ẹ lọ.
Mommy. Mama.
Ó yá, ìwọ, to your room.
Mama. Okay.
To your room. Ewu ní ìtútù jóbìnrin ẹgbàá mi. Ṣé tí wọ́n bá kéré ìmọ́lẹ̀ sí tó bá rè pẹ̀? Will you get up? Get up, get up, go to your room, go to your room. Yeah, to your room. To your room. Báwo làwọn ọmọ yìí ṣe délé? Wọ́n bá yín bì. Ìlànà wọ́n ti fi wáìnì lọ́dọ̀, wọ́n ti bà gbogbo mọ́tò bàbá wọn jẹ́. Ìwọ dáhùn ìsọ̀lẹ́nu dé o.
Ah. Yeah, how are you guys?
Yeah, what is sir?
Yeah, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. But ẹ má bínú o. Ẹ mọ̀, àwa tá a ní different businesses. Ẹ hotel kẹ̀dẹ̀rẹ́ kò ṣe é kàn máa supervise lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìyẹn ni mo ṣe ń láti kúrò lọ́fíìsì ni mo ṣe ń wá wo àwọn staff kankan. Ẹ má bínú. Yeah, ṣé ò sí problem?
Yes, sir. A ti wáyé office tẹ́lẹ̀, and again, secretary ló ní ká wá dúdú yín báyìí, so tẹ́lẹ̀ aṣọ wá dúdú yín báyìí, sir.
Ah, but èmi pẹ̀lú ọ̀gá yín ti sọ̀rọ̀ àti conclude. Mo ti sọ fún yín pé form tí mo fún yín yẹn ní kẹ́ fill. Tẹ́ bá dẹ̀ ti fill ẹ̀, kò sí wàhálà. After all, ó ti send owó sí wa, wọ́n ti confirm fún mi lákàntì pé everything is intact. So pẹ̀lú èmi náà ẹ̀ ní problem now. Ṣé ẹ ti fill àwọn forms ẹ̀ ṣá?
Sir, everything has been filled. I ti fill everything. Àwọn náà dẹ̀ náà ní ká wá bá yín, sir.
All right. And then kò sí problem. You only need to give us just 2 months ká fi deliver àwọn goods wa.
2 months, sir.
Oh yes, ṣe rí i, tí n bá sọ pé next week, ó ṣeé ṣe kí àwọn kùdìẹ̀kudiẹ kan ṣì wà. But irú àwọn kùdìẹ̀kudiẹ yẹn, èmi á ti tidy ẹ̀ up between now and 2 months.
Ìyẹn náà wà lókè bẹ́ẹ̀ sir, síbẹ̀ pé àmọ́ àwọn product máa ń fún wa. A máa dúró.
Kò sí problem.
A máa sọ fọ́gà wa dúró sir.
All right. Thank you very much.
So thank you very much.
Ẹ jẹ́ kó fún yín ní nǹkan kan. No, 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 no. You have to take something.
I'm okay, sir. I'm okay, sir.
Are you sure?
No, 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 sir.
All right.
Thank you, sir.
Nice day. Nice day. Thank you. Kí ló ṣe mọ́tò tó ń jákì báyìí? Kí ló dé tó já?
Èmi náà tiẹ̀ mọ̀.
Kò sí nǹkan tó fẹ́ ṣe pa bọ́nẹ̀tì dé. Kí ló dé tó já?
Bóyá ó ti due fún service ni.
Service?
Ìgbà wo la ṣe ṣe service ẹ̀ náà?
Àbí bóyá àwọn ọmọ gan ni wọ́n lò nílòkulò, torí ìgbà tí mo fẹ́ start ẹ̀ láàárọ̀ yìí, ṣe ní ṣe gbókúkúkúkúkú gbókúkúkúkúkú, bó ṣe wá dùn gbákúkúkúkúkú, mo rò kó má jẹ́ pé àwọn ọmọ ti lò nílòkulò, wọ́n ti.
It's okay, it's okay, it's okay. Tó bá ti dọ̀la, kò gbé lọ fún servicing.
Fún ilé mẹkáníìkì ní oyún ju.
Hello ọ̀rẹ́. Báwo ni gbogbo Sweden? Sórí ó ti ẹ̀dá tó pè mí. Sórí àwọn trucks yẹn jọ bá mi wá wọn. Ìwọ náà mọ̀ pé mi náà ní delay payment. Ẹ kò sí problem. Ṣé ra ẹ jẹ́jẹ́ mẹ́ẹ̀ o? Take care ara ẹ ṣùgbọ́n. Tó bá ti get àwọn truck yẹn jọ pè mí o. All right, no problem. O ṣé. All right, bye, bye. Ṣé ó máa gbé wa délé ṣá?
A máa lè jẹ̀dẹ̀ lé àwọn ọlọ́dẹ ó dẹ̀ ya ariwo rẹ̀ yóò pọ̀.
Ẹ all right, all right.
Olúwa mi, àwọn èèyàn àwọn ọmọ mi, wàhálà pọ̀, wàhálà pọ̀.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. الحمد لله. Gbogbo ohun tí a wí lolúwa ti gbọ́, elétí ìgbàròyé làlàúrà sáà tí àṣàyìn sí kó máa máa jẹ́ ó pẹ́. Alhamdulilayi.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ ká dé ọpẹ́ wa ládé. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ kí a rí àdúrà yìí ṣe. Ọlọ́run tó ti wá fún wa ní àdúrà yìí ṣe báyìí, àti rí pé àdúrà náà ti gbànú. Ọlọ́run máa ṣàbà mú lọ sílé àṣẹ.
Alama,
Gbogbo ibi tá a wá ro kan tá a tọrọ dé, Ọlọ́run ṣàbà wa gbà á.
Allah,
Gbogbo ibi tá a tọrọ náà dé, Ọlọ́run ṣàbà wa gbà á.
àmín, àmín ya Rabbi.
Ẹ ṣe wá lórí tàwọn ọmọ yín Ọlánìkẹ́ àti Ọláníyì, ẹ jọ̀ọ́ àwọn ọmọ ẹ jẹ́ kí wọ́n súnmọ́ Ọlọ́run ba, ẹ jẹ́ kí wọ́n máa kírun.
Ọ̀la ní
Tí wọ́n bá ń kírun, ṣe tí rí wà páàlì tán wù ú, yóò mọ yòrò díẹ̀ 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 kú lára wọn ni. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní fìwà burúkú yẹn lẹ̀. Ẹ dẹ̀ jẹ́ wọn tí ì dàgbà jù fún ilé kéwú, ẹ jẹ́ kán sì máa wá sí ilé kéwú. Táwọn náà bá ń wá ilé kéwú, wọ́n máa gbọ́rọ̀ Ọlọ́run bá, wọ́n máa gbọ́ wá sí. Ibi tó máa ti ń gbọ́ wá sí, tó ti ń gbọ́rọ̀ Ọlọ́run, gbogbo wà burúkú yóò lè mọ kó lára wọn. Ẹ jọ̀ọ́ mo fẹ́ rọ̀ yín. Tó wá di lọ́jọ́ àlàmísì, ẹ jẹ́ kí wọ́n wá rí mi. Àtàwọn tẹ́yìn ò bá tiẹ̀ lè wá, mọ̀ pé ẹ̀ní sí ilé ńjọ́ yẹn. Àtàwọn àti mọ́mì wọn, ẹ jẹ́ kán rí mi. Ẹ ti gbọ́ bó ṣe rí nìyẹn.
àfa ẹ̀ ṣe mo dúpẹ́. Ṣé rí èmi fún ara mi, mò ń gbé ìgbésẹ̀ tí ó nípọn lórí àwọn ọmọ yìí and mò ń gbàládùra pé k'Ọlọ́run túbọ̀ fún mi ṣe. Ṣé rí gbogbo ń tẹ́ sọ náà ni mò ń gbìyànjú ẹ̀. Àmọ́ àwọn ọmọ yìí, honestly àfa, mo mọ̀ pé Ọlọ́run á túbọ̀ fún mi ṣe. Tíjọ́ Àlàmísì tẹ́ sọ, máa make sure pé àwọn àtìyá wọn, wọn dọ̀dọ̀ yìí. Then gbogbo àwọn tẹ́ sọ, àsàlátù ní ilé kéwú ni. Ṣé rí àwọn ọmọ mi? Mi ò ní sọ wípé wọn ò ní wá sílé kéwú o, àmọ́ iṣẹ́ yẹn wà láàárín èmi àti yín. Èmi mọ̀ pé Ọlọ́run á fún wa ṣe. Ṣùgbọ́n ẹ túbọ̀ wá bá mi tẹra màdúrà fáwọn ọmọ yìí. Ṣùgbọ́n máa tún gbìyànjú ju tàtẹ̀yìnwá lọ. Ṣùgbọ́n lálàmísì tó ń bọ̀ yìí, àwọn àtìyá wọn máa rí wípé wọ́n rí yín. Ẹ ṣe àfà. Then ṣé iṣẹ́ mọ́ṣáláṣí àjùmọ̀ní ṣó ń lọ?
Ah, inshallah, Ọlọ́run bá
Nítorí tírélà sìmẹ́ǹtì méjì mo ní kán gbé síbẹ̀ lánàá.
Allahu akbar. Warafa'nahu makanan aliyya. Àgbéga àgbéga Ọlọ́run máa gbé báyìí.
Àmín ya Rabbi.
Ọlọ́run tó wá ń fún yín ní eléyìí náà ṣe àlékún oore Ọlọ́run tó máa ṣe fún yín.
Àmín ya Rabbi.
Ibi tẹ́ ẹ ti ń mówó náà ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run máa fi rọ́pò síbẹ̀.
Àmín, àmín ya Rabbi.
Inshallah bi qudratillah.
Àmín ya Rabbi. Àmín.
Ẹ ṣé mo dúpẹ́. Èmi náà tún sọ èmi náà sọ fún àwọn jọ̀mọ́ tó kù.
Ẹ ṣé àfà. Ẹ jẹ́ kí ọ̀la.
Ẹ ṣeun.
Okay.
Anakunla.
Yeah.
Allahu akbar.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ.
Ọlọ́run fa àlùbáríkà sí.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín.
Ẹ bá mi kí àyà.
Wọ́n á gbọ́.
Bisimilahi Rahman rahim.
Àmín.
Isa jaha nasrullahi wal fatih wa ra'aita nasa yadkhuluna.
Àmín. Irú rubbish wo lélẹ̀? Nídìí oúnjẹ, ẹ̀ ń jẹun, ẹ wá tún lo fóònù. Kí ni problem ẹ̀yin ọmọ yìí?
Daddy, à ń ya selfie pẹ̀lú àmàlà ni.
Òun ya selfie pẹ̀lú àmàlà.
Yes, Daddy.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ó yá, give me those phones.
À ń ya selfie.
Nídìí oúnjẹ, irú rubbish wo lélẹ̀?
Ẹ tún ní table manners. Kí ló dé àwọn ìwà dídàkudà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Nídìí oúnjẹ. Where are your manners?
Ṣẹlẹ̀ nìgbọ́n ni, èmi náà ní gbà fún yín. Kí ló ń ṣe yín? Adẹ̀kọ́ yín, akọ́yín, akọ́yín, ẹlẹ́ẹ̀ni gbọ́, ok? Ẹ bá mi bẹ̀.
Àfìgbà tẹ́ gbóúnjẹ lẹ́nu tó lóun lè jẹun mọ́.
Ẹ tó má jẹ́ kó lè jẹ nǹkan tó máa jẹ. Wo, my dear, mo ti sọ fún ẹ. Sórí tí àwọn ọmọ ẹ bá lọ cause trouble ní school or anywhere, lọ síbẹ̀ kó mu lọ yanjú ẹ̀. Ẹ tó bó ṣe ń pè mí yìí, ìwọ tún ń dọ́gbọ́n disturb mi lẹ́nu iṣẹ́ ẹ̀. For instance, hotel mo wà yìí, mo ní láti wá supervise wọn láti ṣàwọn nǹkan kankan. Mi ò sí ní head office. So, I mean, kí n tó ṣe gbogbo yẹn, kí n tó tún rántí ọ̀rọ̀ ọmọ ń ṣe wàhálà nǹkan. Mo ti gbọ́ ẹ, ohun tó ń pè ní ìyá ọmọ náà nìyẹn. All right, máa pè é padà. Ṣùgbọ́n, all right, mo fẹ́ yín answer important call kan. Okay. Yeah, hello Mike. Kí ló ṣẹlẹ̀? Oh, good. Àwọn ọjà yẹn ti dé spot. All right, all right. Expect call me back in the next 20, 30 minutes. Hmm? Ká lè bẹ̀rẹ̀ process of clearing them. All right. O ṣé. All right. Manager. You see, sorry.
Ẹ hold on. Ẹ jọ, ibo gangan ló dà o? Torí ẹyọkẹlẹ jáde ń sìn, ẹ fi mí sílẹ̀ nílé, ibo ló dà?
Mom, ṣé tó fẹ́ máa jówó ọmọ yín ni?
Ọ̀ọ̀, kí ni? Kí la sọ sí, kí la tí ì sọ? Òun sọ pé mọ́ ṣe fẹ́ máa jowó ọmọ yín ni. Ọkọ mi lélẹ̀ ibo, ìwọ gan ṣe fẹ́ máa jowó mọ́mí ẹ̀ ní ibo ló mọ́kọ mi lọ báyìí?
You see, my dear, sorry, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bàbá máa ń mú ọmọ jáde láti ṣe small bóyá shopping kékèké, Bí mo ṣe máa ń mú ọ jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òun náà ní, ó láwọn needs ẹ̀. Ṣé you understand? So let me just take him out and kit him up.
Ẹ wo, èmi ò nífẹ̀ẹ́ sí àmọ́ ọmọ jáde ká má mú yẹ, àmú ìyá jáde ká má mú ọmọ, àbí kí ló dé? Ṣé mo ti wá gbó bẹ́ẹ̀ yẹn náà? Ṣé bẹ́ẹ̀ mi rè é? Kí ni, ṣé bẹ́ẹ̀ mi nì?
Ìwọ tó jẹ́ wípé mò ń ronú àti fi ọlọ́pàá síbí tí àwọn intruders ò ní. My dear, I'm sorry. Jẹ́ kí n gbé Ọlágbèmí jáde. You know, ó ti need one or two things. Ṣé you understand? So jẹ́ kí n lọ ṣe yẹn fún. And I'm promising you, it's a promise. Mo máa bá àwọn náà ra àwọn kankan bọ̀. God bless you, my dear.
Ṣé kì í ṣe alálọ́dòru? Ẹ má pẹ́ dé o.
Ọ̀ọ́, èmi náà ní fẹ́ kó máa rìnrìn òru. Bàbá tó bá fẹ́ kí ọmọ òun máa ṣe dáadáa kò ní máa mú rìnrìn òru. We'll soon be back.
Anyway, I trust you.
Mm. God bless you, my dear.
Ẹ má pẹ́ o.
No, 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 we will not. Yeah, Olagbemi, let's go.
Ajíbádé, ẹ má pẹ́ o.
Hmm? No, we won't.
Baby, be a good boy, okay?
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ilẹ̀ tó mọ́ wà lónìí o, ojúmọ́ re ni, ọ̀nà sí ọ̀nà lọ. Ẹ̀yin ẹ dákun, mo tiẹ̀ fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan fún yín ni.
Ohun tí mo fẹ́ sọ fún
Gbẹ́nu sọ́hùn, gbẹ́nu sọ́hùn. Níyì, bóyá àwọn ló fẹ́ bá sọ̀rọ̀. Kò ń ṣe mí.
Jọ̀rọ̀ mi létí orúkọ yẹn náà.
MK.
Ìtumọ̀?
Muhammadu Cousin.
Wọ́n sì get wọ bọ̀bọ̀ yìí finally. Ṣé mo pé o kì í bẹ̀rù? O kì í bẹ̀rù rárá o. Àyàdẹ́kọ̀ ẹ̀ gan. Ṣé mo kígbà tó máa mú ẹ débi báyìí, àfin ni ẹ. Àfin tó o lè ríran rárá, o ò lè gbójú sókè kó wòrùn. Gbójú sókè wò kó wòrùn, wọ́ tíráyè ẹ̀. Ìgbà tó wá mú ẹ débi báyìí, tó lọ́wọ́ wá ti àtàrà wa yìí tó gbàkóso ìgbésí ayé ẹ̀ tó dèèyàn, tó tún wá mú aṣọ tó ní starch tó wọ̀ ọ́. Ṣé bó ṣe débi lélẹ̀? Ó wá ní gut. Wọ́n ti ní pé tẹ́rù bá ti wà nínú ilé náà, tó bá ti fara yé ọmọ, ọmọ àwọn náà máa padà dánmọ náà ni. Àtúwá gba ẹ̀bẹ̀ wa ń bẹ, kò ṣe bí ọ̀yà. Yóò fẹ́ máa bí mi àtàbúrò mi sọ̀rọ̀. Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Kí nìkan tó wà lẹ́nu ẹ̀ tó reasonable tó fẹ́ sọ? Sọ fún mi.
Ṣé rí nǹkan
Lẹ́nu ẹ̀ sọ̀hún, kó gbẹnu játijàti orí burúkú tó gbé dání ẹ̀ kó gbé sọ̀hún. Jẹ́ kí wá fún ẹ wọ́n nìkan o. Tá máa fi lọ síbi táwọn tá máa fi padà wá sínú ilé yìí, mi ò gbọdọ̀ rí ẹ kó lánàá. O gbọ́? Tó bá sọ pé ó lásán. Kí nìkan tí mo sọ?
ẹni pé tẹ́ bá lọ pé mo gbọ́dọ̀ sọ ó gbogbo àwọn ọ̀rọ̀ tó bá kù.
Rascal! Rascal! Mo ń sọ fún ẹ. Mo ń sọ fún ẹ. Ṣé mo kẹ́yìn ni màá jókòó sí? Tí n bá kàn rí ẹ kó kàn gbẹnu sókè kó tún gbé wálẹ̀, ìfọ́tí ni fún ẹ. Shut up, idiot, kò wọ́n mọ́ olórí burúkú wọ́n mọ́.
Ilé yìí máa fine. Yóò tiẹ̀ get me tó nice this time around. And I like the environment.
Big sis,
Ilé ẹ̀ yìí dáa gan ni o. Orí kó better yìí tó wà tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
mo ní mo fẹ́ rí yín, ẹ̀ tí ẹ̀ dá nǹkan kan sọ lórí ẹ̀.
Èmi lélẹ̀, àbúlé ilé ìdá, ilé ìdá.
Big sis, olówó téèyàn bá rìn tó ń ṣe dáadáa síyàn, téèyàn tara ẹ̀ là, ìjó dáa kírú nǹkan ẹnìyẹn máa bàjẹ́ kéèyàn wá dijú mọ́rí.
Kò dáa, ní tí ò dáa ni.
Ọ̀rọ̀ Ọláníyì àtọláníkẹ́ àwọn ọmọ yín ó ń kan mí lóminú.
Ọláníyì àtọláníkẹ́, àwọn ọmọ mi.
Ṣẹ́yìn ò fura ni? Ìwà pálapàla ó kọ́wọ́ wọn. Bó ṣe ń ṣe ò tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin ẹ wo ọmọ second wife, ẹ bọ́ mi ṣe ń ṣe dáadáa, ìwà tó dáa lọ́mọ ẹ̀ ń wù. Àwọn ọmọ tí yín lè máa bá wọn wà tí ò tọ́, ẹ má bínú. Àbí bẹ́ẹ̀ ṣe fẹ́ ni?
Báwo ni màá ṣe fẹ́ nǹkan burúkú fún mọ́ àwọn ọmọ tí mo bí? Dúró ná, ṣé ìwà wọn bad tó bẹ́ẹ̀ yẹn ni?
Ah, ó burú o. Ṣé wá rí kó má bàa burú jù báyìí lọ. Kẹ wá sàn ọjà yín gírí kó le kẹ lè jẹ.
Díẹ̀ gbàgbé, kò lè work, kò lè work, serious.
Who is there?
It's me, Ọlánìkẹ́.
Oh, baby. Wọlé. Sweetie. How are you?
Ifọ̀
Wow.
bí mo ṣe ń sọ̀rọ̀.
Sórí ọ̀rọ̀ yẹn ń sìn, a máa sọ later.
Ó pàdé ẹ̀.
Ah, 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 ah. Mo ń fojú sọ, mo ń fara sọ, ó dẹ̀ sì jókòó síbẹ̀ náà.
Kí mo ṣe báyìí?
Ah, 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 ah. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Mo ń fojú sọ, mo ń fara sọ, ó dẹ̀ sì jókòó síbẹ̀. Ṣé o ò rójú mi ni?
Èmi rò pé nǹkan kó sí ẹ lójú ni.
Sí ẹ lójú. Ah, okay, fine. Ṣé o ò rí pé mo lálejò? Ah, má worry, wá máa lọ.
But
Wá máa lọ. Ah, kí ni problem o? Wá máa lọ. Jẹ́ kí n sí ẹ.
kò sí problem, no problem.
Okay, all
Màá rí ọ later, rí ọ.
Uncle Kai, take care.
right, all right, okay.
Take care, bro.
Bye.
All right, okay, go. Ah, baby.
Mm.
No problem. How are you?
I'm fine.
Sure, what? Sit down.
Oh, okay.
Baby, má bínú jàre. Báwo ni?
Oh, okay o.
Ṣé wà alright? How was your trip?
Thank God.
I can see that. You're looking beautiful.
Thank you.
Báwo wà ní nǹkan tá a jọ sọ lórí fóònù?
Ṣé provision?
Yes, àti little change yẹn.
Oh, mo ti bẹ̀ mọ́ wa.
But mi ò rí àdìmọ́wọ́ kankan bóyá láti Domino or anything as in.
Lóòótọ́ ni, mo máa fún ẹ ní cash kó lọ ra anything tó bá wù ẹ́.
Oh, I trust you, baby. Come, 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 come. That's why I love you so much.
You are welcome. I love you.
Okay, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Anything tó bá ti fún mi náà ni.
Mo ní ẹ̀fọ́ ilá alásèpọ̀ kan tí mo.
No, now, kí ló ń bínú sí mi sí? Ẹ ọmọ wọn máa ń dùn mí lọ́rẹ́, ó máa ń ju owó jíjẹ ti pọ̀ jù. Ilẹ̀ mo jókòó sí.
Ṣe ní jù mí.
Omo, forget. You no understand one thing. For this school, anything wey we want, we must get am. Chai. Boy. Mo flex, mo flex, mo flex.
Ṣe nǹkan ló máa ń sọ lọ́rẹ̀
Ọmọ ṣe ọjọ́ mi.
Àǹtí Níkẹ́ ńkọ́?
Bọ̀ ìwọ bọ̀ yìí, tójú inú bá ń dùn ẹ́, kò yẹ kí títà dùn ẹ́ náà. Ẹ ṣojú ẹ fún pé kò sí Níkẹ́ láàrin wá ń báyìí. These are my friends and this is my girlfriend. Àwa ń bíbà àmọ́ tí à ń jáyé wa. Wọ́n á béèrè Níkẹ́ lọ́wọ́ mi. Ṣojú ń dùn ẹ́ òrí pé kò sí Níkẹ́ ń báyìí. Come on, man.
Ẹ má bínú. Ìgbà tó ti tójọ́ mẹ́ta tí mo rẹ́yìn àti wọn, mo fi ní kí n wá check yín.
Thank you, thank you about that, thank you. Mọ̀ sí ẹ̀ ń kọ́?
Wọ́n wà, wọ́n wà.
Oṣù ọ̀kan wa òkè. Ọ̀rọ̀ àjáyé. Ọkùnrin a ní kò jókòó, o jókòó kó mọ́tí o mọ́tí o kàn ń ṣe bíi ah má yẹ kí n lọ pè é lórúkọ tí ò make sense.
Pẹ̀lẹ́ o, ló tún jẹ́ Níkẹ́.
Ẹ gbà mí lọ́wọ́ girlfriend mi o. Girlfriend mi ò mẹ́ni tó ń jẹ́ Níkẹ́. Ẹ̀yin guys, Níkẹ́ àbúrò mi.
Àbúrò ẹ̀ Níkẹ́.
Ah ah. Ẹ jọ̀ọ́, ṣé mo bá tó level yẹn kí girlfriend mi má lè trust me for once? Ṣé mo bá tó yẹn ni?
O worst.
Mama, ó gbọ́ òun èèyàn tó ń jẹ́ Níkẹ́. Àbúrò ẹ̀ ló ń jẹ́ Níkẹ́ náà.
Àbẹ́rẹ́ Ọlọ́run.
Hello, Aunty Níkẹ́. Yeah, fine, ṣé wàá okay? Ẹ mo rí bọ̀dà ní yẹn sìn tí wọ́n wá sọ pé ẹ sí ní school. Okay. All right. Ẹ kẹ́ take care, dàbọ̀.
Mo kí mo kọjá yìí.
Ẹ bọ̀dá ní Èmi tí fẹ́ máa lọ ń tèmi.
Pé o trust me. Ẹ fẹ́ máa lọ. Ẹ ṣé ká ṣọ́ àlọ́ rẹ̀?
Oh, sure.
Alright.
Kẹ́ take care.
Alright. Wọ́n náà take care. Bá ń kí mọ́mí ẹ̀ o. Ṣe jẹ́jẹ́ o. Alright now. Baddest boy. Ó bad gan bó ṣe wà yẹn. Ẹ yóò ṣe nẹ́nẹ́.
Kó mọtí, Kó fa sìgá, kó fa sìgá.
Ó bà gbé wa.
Kí ló wá ṣe láyé?
Ó láì obìnrin bíi. Ó láì obìnrin bíi.
Na wa o.
Kó máa tẹ fóònù.
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mọ́tì.
Àwa wà, à ń jayé náà.
Ẹ mọ́tí sí mi lọ́rùn.
Snapchat ní bá lábì ṣe ó fi ṣe
Àwọn ìjà àyà sẹ́fì. Bẹ́ẹ̀ni.
Mo ti ń béèrè Níkẹ́ àti Ọláníyì láti ẹnu gate. Wọ́n ní wọn ò rí wọn anywhere.
Wọ́n jáde sí ma.
Ẹ a rí wọn láàárọ̀ yìí máa bọ̀, ó dàbọ̀ wọn lọ ra nǹkan, àbí?
Wọ́n lọ ra nǹkan, wọ́n jáde.
Bẹ́ẹ̀, wọ́n jáde.
Mọ́mí, ẹ káàsán ma.
Bàbá wo ni ṣàlàfíà ẹlẹ́dìá? Ó bá mi rí Níkẹ́ àti Ọláníyì.
Mọ́mí, Níkẹ́ àti Níyì wọn máa tún kú.
Ṣé ó sọ̀rọ̀ fún mi?
Bẹ́ẹ̀ ni mà, láti 4 days ago.
So láti 4 days ni àwọn ọmọ mi ò ti sí school.
Bẹ́ẹ̀ ni mà, mo tẹ̀ rò pé wọ́n lọ sílé ni mà.
Ẹ kí mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́jọ́ rẹ̀, ẹ̀ dẹ̀ sọ fún mi wípé wọ́n lọ ra. Why you lying?
Ó jẹ́jẹ́ pè mí tán sí i.
Will you shut up?
Ẹ wọ́n múlẹ̀ fún wa ni, wọ́n jù ú lẹ̀ fún àwọn múlẹ̀.com.
Ó ṣe jàre, my dear. Thank you, God bless you. O ṣé, mo dúpẹ́. O ṣé o kó fojú sẹ́kọ̀ọ́ ẹ̀. O ṣe yẹ kẹ́yìn máa ṣe ní ìfẹ́. Lẹ́yìn tí mò ń wò lọ́rùn wọn. Ẹ̀ dẹ̀ sọ fún mi báyìí kàṣà báyìí kàṣà ló ṣe. Ẹ̀yin wà school, you are studying. Ẹ̀ dẹ̀ ní pé wọ́n wá sí school, ẹ̀dẹ̀ kọ́ ẹ̀ sọ. Ẹ̀ wá ní wọ́n jáde sí wọn lọ sí i. O dẹ̀ tún sì sọ pé o irú kọ́bà ọ̀gbọ́n nìyẹn.
Bàbá wọn tó múlẹ̀ fún wa ni, wọ́n ti múlẹ̀ fún wa báyìí.
Kò dá bẹ́ẹ̀ yẹn nà. Ah, my dear, báwo ni? Ó wulẹ̀ ó bá mi rí Ọláníyì àti Níkẹ́.
Mo pè é láàárọ̀, kò bí nǹkan. So later mo tún wá padà pé ó wá pick ẹ̀ láti jọ sọ̀rọ̀ láàárọ̀, so mi pè wọ́n.
Ìwọ náà tún parọ́ sí
Irọ́ mi pa, mi ò lè pa ọmọ Ọlọ́run.
Kí ló ṣe yín tẹ̀yìn lè sòkò ọ̀rọ̀? Ẹ rí tó fi ń wé papọ̀.
Ó múlẹ̀ ni.
Ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà ọmọ.
Ìwọ kí ló kí mi fún? Òun náà tún parọ́ fún.
Ó dàbẹ̀ ni pé nígbà tí wọ́n dá school lẹ̀, ẹni tó kọ́ originate wọn, irọ́ náà fi bí òye torí bọ́lá ṣe dá school tán, Ọlọ́run dárọ́ mọ́ ni. Madam, ẹ bóyá ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Nígbà tí àwa rí wọn ní ìsìn, bóyá kẹ́ kúkú pé aago wọn padà ká fi lè mọ ibi tí wọ́n wà, àbí bò ní.
Ṣé bó ṣojú ẹ̀ tí mo ti ń pè wọ́n kó tó di pa láti ilé la ti ń pè wọ́n ta fi dé bíbá tí nọ́mbà ò lọ.
Á tún wọn pè náà ni, bóyá tẹ bá tún wọn pè ní ìsìn, Ọlọ́run ló nìkan pick network wa.
4 days lọ́ máa pè.
Ọjọ́ 4 gbáko. Bí jì bá gbéyàn gan lọ láàrin ọjọ́ 4 gan, ó yí ó ti dé. Ká sọ pé jì ló gbìyàn ló yẹn ti dé.
Nọ́mbà wọn ò lọ.
Kó lọ, ẹja mọ̀ lọlé, ẹja mọ̀ lọlé, ẹja mọ̀ lọlé, ẹja mọ̀ sáà lọ́nà mọ́tò, ẹja mọ̀ lọlé.
4 days. Odindi ọjọ́ 4.
Aláìmọ̀kan wá ṣe bèrè wípé ta lọ́lọ́run, ta lọ́lọ́run.
Bá ń pa kíní yẹn, ó ti ring, ó ti ring, ó ti ring.
Baby. Baby.
Yes.
Ó ní call.
Oh.
Ó dà pé.
Mọ́mì mi jà. Mọ́mì ló ń kọ́. Hello, mọ́mì.
Báwo ni?
Mo wà okay o, ẹ̀yin kọ́ mà.
Ibo ló wá wà báyìí?
Ẹ school náà la wà, school la wà.
School. Oh, okay. Gbé fóònù fẹ́ gbọ́n jẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ fẹ́ bẹ́ gbọ́n mi sọ̀rọ̀? Okay, alright, máa gbé fún wọn. Ẹ̀gbọ́n wọn làwọn fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ gba mọ́mì, ẹ wò wọ́n láwọn ò bá yín sọ̀rọ̀ because wọ́n láwọn béèrè nǹkan lọ́wọ́ yín ẹ̀ fáwọn, so wọ́n ń bínú.
Ẹ̀gbọ́n ẹ̀ lòun ò lè bẹ́ mi sọ̀rọ̀. Ṣé nítorí owó tó péré béèrè tí mi ò fún? Ó dáa, kò burú. Ẹ ṣáà máa wálé ní weekend.
Ẹ a máa máa rí àdá bá délé.
Màmá expect yín.
Alright, ẹ take care.
Ẹ kọjú mọ́wé o.
Alright, bye.
Àwọn náà tún sọlẹ̀ o. Àbí wọn ò jùlẹ̀ báyìí?
Madam, èmi àkókò ní kẹ́ kúkú má bínú ni. Ẹ má bínú ni o. Ẹ máa fà wọ́n mọ́ra ni, ẹ dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ tán bá ti délé. Ṣé ẹ ti gbọ́ mà?
Àwọn ọmọ tí mo bí, wọ́n ń parọ́ Fèmí.
Ọlágbèmí ló tún ní dé. Ó lóun lọ sí skul àwọn ẹ̀gbọ́n òun. Ó láàárín àwọn èèyàn tóun ti rí Ọlánìkẹ́ àtọláníyì kò dáa rárá rárá. Ó ní kó dà kó ń ṣe àwọn ọmọ tó yẹ kán rí mọ́ àwọn ọmọ ọdún yín, àárín wọn lòun ti rí wọn. Ẹ daddy wa, ẹ máa bá àwọn ọmọ yìí sọ̀rọ̀. Ẹ máa bá wọn sọ̀rọ̀.
Kò fowó rọ̀lá. Aya rere lọ́ọ̀dẹ ọkọ. Sórí kò sí òbí tó máa ní kí ọmọ òun kó má ṣe rere nílé ayé. Àmọ́ tí òbí bá ti gbìyànjú, tí ìgbìyànjú bá ti pin, kò sí ní tá a fẹ́ ṣe ju pé ká máa bẹ Ọlọ́run lọ. Ọlánìkẹ́ àti Ọláníyì, mo ti gbìyànjú gẹ́gẹ́ bí òbí, kò sí eré tí mi ò sá, kò sí ibi tí mi ò dé pé kí àwọn ọmọ yìí kí wọ́n jẹ́ ọmọ rere tí wọ́n máa wúlò fún òbí, tó máa wúlò fún ara wọn lọ́jọ́ ọ̀la. Àmọ́ ṣé orí tí ẹ̀dá bá wà láyé tí ò bá ní àgbélébùú, ó ṣeé ṣe kó má rí àwọn ọ̀nà kan lọ. Jẹ́ ká mójútó Ọlágbèmí dáadáa. Èmi á kọ̀ntínú láti máa gbìyànjú lórí Ọlánìkẹ́ àti Ọláníyì pé kí Ọlọ́run lè yí wọn lọ́kàn padà. Ó ṣeé ṣe kí ẹ̀dá bí ọmọ 10 kó bí ọmọ 20, kó jẹ́ ẹyọ kan ló máa jẹ́ ọmọ ológo. Kò fọ́. A lè sọ bóyá Ọlágbèmí lọ́lọ́run fẹ́ ṣe lọ́mọ ológo nínú ìdílé. I appreciate your concern, my dear. I greatly appreciate you. It is well.
Ẹ wo daddy wa, ṣé mọ̀ wípé Ọlágbèmí tá à ń sọ yìí, ṣé mọ̀ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló máa fi ṣe àwòkọ́ṣe?
Ebi ń pa mí. Fún mi lóúnjẹ mi. Fún mi lóúnjẹ mi.
Mo jẹ́ àbí kí náà porúkọ ẹ̀ náà olòṣì. Ẹ̀gbọ́n mi lòun ò fẹ́ mọ́ sára wà ń bẹ̀. Yóò lọ ṣaṣẹ́wó fẹ̀gbọ́n mi sílẹ̀. Níyì lòun ò fẹ́ mọ́, kí ló ń dùn ẹ́? Ẹ́ fi sílẹ̀, ò tiẹ̀ fáìn. Wòran. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Wọ́n kí ní burúkú yìí kò fáìn mi mọ̀ kan tó rí títí níyì ní lára ẹ̀.
Níkẹ́, Níkẹ́, ní sùúrù náà, olówó la pè é náà, wọ́n ti máa wà classic lẹ́kọ̀ọ́ pé ó láriwo, you do like a tout.
Ṣé lèmi sẹ́mi táwọn?
Ọmọ olówó ni ò ní máa jalè ní ojú títì, kí ló dé?
Kí ló dé? Kí ló kàn tiẹ̀ ń bẹ̀? Kí ló kàn tiẹ̀ ń bẹ̀? Kí ló ṣe ẹ́?
Èmi ò lè, èmi ò lè.
Kí ló ṣe ẹ́? Kí ló kàn tiẹ̀ ń bẹ̀? Àgbà alágbára ọdún.
Ah, èmi ò, mi lè bẹ̀ ìjà.
Ṣé wọ́n ló fẹ́ kú fún ni? Ìwọ ló fẹ́ kú fún? Fi mí sílẹ̀.
Mo kì í bá èèyàn bá ìjà.
Are you mad?
Ṣáà ní sùúrù.
Ọ̀rẹ́ mi má bàjá fílẹ̀. Ọ̀rẹ́ mi fi sílẹ̀ kó tó wá bá wà lára ẹ̀.
Kí ló fẹ́ bá mi jà ní?
Mummy, lóòótọ́ ni mo ní kí Níkẹ́ stop. Àmọ́ kò dá mi lóhùn. Ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò gan tó là wá.
Mọ́mí, òótọ́ ni o. Tí bá kí ń ṣe àwọn ará àdúgbò tó láwa ni, nǹkan tá à ń sọ ìkọlà máa sọ rárá àtọ̀.
Tó lè tó bẹ́ẹ̀
Mọ́mí.
Ọlánìkẹ́, ẹ̀fún ní ká pè ní àbẹ́jì. Tó fi jẹ́ wípé ojoojúmọ́ ayé títì ẹ ìjà ló fi ń jà. Dọ́nà ta ló ṣépè jàgídíjàgan fún ẹ? Èní ìjà. Bàbá dẹ̀ bá ẹ sọ ò ní gbọ́. Tàbá tún bá ẹ sọ náà ò tún ní gbà. Ó máa kọ̀ sí wa lẹ́nu ni. Ó wá lọ ń jàjà fàṣọyà pẹ̀lú fiancé ẹ̀gbọ́n ẹ̀. Àná ó yẹ kójú máa tì í rìn ni. Bọ̀tẹ́yìn bá ti wáyé ọmọ lásán àbí ìpàbẹ́ ọmọ pọ̀ bí ọsàn, bó ṣe ń hùwà kàtìkàtì náà ló máa bá wùwà.
Tí ò sínú pé kó délé káwọn èèyàn tiẹ̀ fi ẹ́yìn mi tàbí kó sọ pé àná ọmọdé lè dàn sákì àbí kó wálé kó fi ẹ́ bú mi. Bọ́ bá kóbìnrin 10 papọ̀ síbì kan náà, tó bá níta ló ń jà mẹ́ báyìí, tí bá máa fi débẹ̀ báyìí wọ́n máa ní wọ̀ ni. Ìwọ náà ló lè jẹ́. Wọ́n máa ṣe bí ọmọ tí wọ́n tán lé, wọ́n máa ṣe bí ọmọ kọ́mọ, àwọn tó tún jẹ jẹ́gbẹ́ wọ̀n wọ́, wọ́n á tún máa bẹ́ẹ̀ sọ pé kò stop, irọ́ ni òtún nígbà. Ṣódà kí n fọwọ́ ara mi pa ẹ́ dànù. Àbọ̀ wá bọ́ lọ́rọ̀ ẹ̀. My dear, ìwọ ni mo máa bẹ̀.
Yes, ma.
Má bínú, ṣo ti gbọ́?
Yes, ma.
Pẹ̀lẹ́, ṣo ti gbọ́?
Yes, ma.
Má bínú, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo bínú ma.
Màá bá a sọ sórí lẹ́yìn eléyìí, àwọn náà wọn ò ní bire kó tún wùwà rú ẹ̀ mọ́. Tó bá wá rí wípé bóyá lẹ́yìn ìní ó gbójú tàbó wùwà kó sẹ́, ìwọ ṣáà ti pè mí. Kó pè mí kó jẹ́ kémi mọ bẹ́ẹ̀ mi ṣe máa dín pẹ̀lú ẹ̀. Wo màá ní kó gbé ẹ lọ síbi tí wọ́n ti máa gbàgbé ẹ sí. Èmi lèmi bí ẹ, èmi náà ni mo lè pa ẹ. Màá pa ẹ ṣẹ́rí ayé tó fẹ́ jọ tó ń ju ẹ lójú yẹn, màá make sure pé mo stop ẹ. Tó bá rò pé o lè gba ayé lẹ́mìí mi, èmi fúnra mi àkọ́kọ́ gba ayé lọ́wọ́ ẹ̀ náà. Màá ní kó gbé ẹkọ́ tiẹ̀ dànù. Tó bá fẹ́ fi padà dé báyìí, tí bá ní kó jókòó wà, máa sáré kúlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, màá ní kó tọ́jú ẹ, kó fìyà jẹ. Bẹ́ẹ̀ ni. Èyí dẹ̀ pera yín lọ́rẹ̀ẹ́. Má bínú jàre, má bínú jà. Ẹ tí ń bọ́ lọ́lá níyì lọ.
Ẹ̀gbọ́n mi
Let me shut up. Pẹ̀lẹ́ jàre.
Yes, ma.
All right, dear.
Ẹ ṣeun ma.
O ṣé, mo dúpẹ́.
Wọ́n mi fẹ́ wa lọ ma.
All right, dear.
Yes, ma.
O ṣé o.
Yes.
Ẹ má bínú, ṣe ti gbọ́ ọkọ mi.
Yeah, ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, ma.
All right, dear.
Yes, ma.
Ẹ má bínú o.
Yes, ma.
Kó pè mí, ṣó ti gbọ́.
Kò sí problem, máa pè yín ma.
Ẹ rẹ̀. All right, dear. O ṣé gan ni. Ẹ káàbọ̀. Orúkọ ọbẹ̀ gbẹ̀gìrì. Ṣé bí ìwọ sọ pé òun bá sọ̀rọ̀?
Mo máa ń bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo ló ń bá sọ? Ọ̀rọ̀ játijàti wo lẹjọ́ ń bára yín sọ? Ẹ̀ ń bára yín sọ̀rọ̀, ẹ̀ tóra yín bá sọ̀rọ̀. Irú kan ní ìró òborùn. Ìjọ wo ni ìwọ náà ṣì lọ jà ń bì kan náà? Ẹ́ ó yá, gbé báàgì, gbé báàgì, ó dàbọ̀, ilé yín yá. Ilé yín yá. Tó bá ti mọ̀ kó lè bá sọ̀rọ̀, then I will not want to see you in my house again. Nonsense. Kó ṣí kó wájú mi. Ó dàbí kí n fúnra mi lù pa.
Mi ò like eléyìí náà, mi ò like ẹ̀ náà, I don't like it.
Shut up, Níkẹ́. Níkẹ́ ṣe wà ókè. Mo sọ fún òyìn pé kọ́ bá mi Báyọ̀, ìwọ sọ fún mi pé ò láìkẹ́. Ṣé ó ní ẹ̀ pé ṣá?
Kí ló ṣe fún ẹ? Why are you beating him? Kí ló dé gan-an? I don't like it. You don't want to see my boyfriend.
Níkẹ́, ìyá gbà báyìí. Bàbá ẹ̀ kó máa lọ sí mọ́tò sísìn kí máa ó gbọ́dọ̀ gbọ́dọ̀ ẹ̀ṣọ́ tó gbà yẹn o.
Bàbá ẹ lọ jọ, kí ló ṣe?
Gbà ibi gbà bí gbà bí.
Ó tún ṣakọ.
Tí bá.
Ọmọ máa ń fà bóyá ayé jẹ gan.
Ẹ̀yin guys, ẹ mọ̀ nǹkan tó máa sọ fún yín sìn. Ṣé yín bọ̀bọ̀ ẹ̀? Ọjọ́ tẹ bá tún ti rí pẹ̀lú àbúrò mi, ẹ má hesitate láti máa nà. Tẹ bá kàn rí gbó kọ̀ọ̀kan jálẹ̀ gbẹ́ ẹ̀ nà. Tẹ bá kàn rí gbó kè ó kàn kí lásán ẹ̀ nà. Ẹ ti gbọ́.
Ìwọ má wọlé.
You know that is what I want. Yeah, ẹ pa ẹ pa ẹ pa ẹ pa dànù.
Títí dìgbà wo báyìí?
Mo ní mo ti gbọ́ ẹ, má worry, a máa máa ríra now. Hmm?
All right.
Okay, then go take care.
You too.
Bye.
Big sis. Big sis. Ẹ káàsán ma.
Mo ti ronú lọ ni.
Kọ́ yín náà ni mo rí tí mo fi ń sáré bọ̀ láti ibi tí mo wà. Ṣé kò sí náà?
Ó wà ó wà gidigidi tó pọ̀ gan ni. Ọ̀rọ̀ àwọn ọmọ tí àbí ó ń kan mí lóminú gidigidi. Ó ti wá ń bà mí lọ́kàn jẹ́. Ó tún ti wá fẹ́ máa bà mí láyé jẹ́. Sórí gbogbo pákáleke àti jákujàku tó sọ pé wọ́n ń ṣe yẹn, àwọn èyí tèmi rí tí wọ́n ń ṣe, ó tún ti wá jù bẹ́ẹ̀ lọ. Ó túmọ̀ sí wípé wọ́n fẹ́ sọ wá lẹ́nu ni. Ó túmọ̀ sí wípé wọ́n fẹ́ bà wá lórúkọ jẹ́ ni. Ó tún wá túmọ̀ sí wípé wọ́n fẹ́ bà ayé tèmi gangan, wọ́n fẹ́ bà mí láyé jẹ́. Torí kò sí ohun tá a fi tọ́ wọn tán. Ọmọ ọlá ni wọ́n, ọmọ ọlà ni wọ́n. Tá a bá ní wípé bóyá wọn ò rẹ́ni tọ́ wọn ni, àtọ́ wọn dáadáa. Bàbá wọn will go to any length to make sure that they are fine. Kò sí ohun tí ò lè ṣe nítorí ọmọ. Àwọn ọmọ yìí dẹ̀ ń sọ mí lẹ́nu, wọ́n dẹ̀ ń bà mí lójú jẹ́. Orúkọ ló wá kù sí tí wọ́n attack, tí wọ́n wá bàjẹ́ náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ láwọn ọmọ tá a tọ́?
Mo understand ọ̀rọ̀ yín, big sis. But ṣe àwọn pé nǹkan tó dáa ó ń fàdúrà. Èyí tó kù díẹ̀ káàtó, òun náà ń fẹ́ àdúrà. Tẹ́ ẹ̀ bá mind, kẹ́ ẹ tẹ̀lé mi lọ síbì kan. Mo mọ̀ pé gbogbo ẹ máa níyànjú. Èmi nígbàgbọ́ pàdúrà máa ń gbà. Bóyá kẹ́ wọlé nísìnyí kẹ́ change.
Kájọ dépè kan. Ṣé tó ní solution sí ọ̀rọ̀ lẹ́yìn?
Bẹ́ẹ̀ni.
Ní báyìí báyìí àbí?
Bẹ́ẹ̀ni, àbí mi ṣáà lè máa rí yín kẹ́ ẹ máa ṣe báyìí.
Á dà fún ẹ, ojú ò ní tì ẹ́. Ẹni tó wá kí ẹ lọ́jọ́ tó bí wọn ò ní gbé ẹ lọ́mọ lọ. Ò ní wọn, àwọn tó bí wọn náà wọn ò ní fojú sunkún ẹ lágbára Ọlọ́run. Jẹ́ sáré wọṣọ.
Mo dáhùn yọ̀dún síta o. Yàwá ìpẹ̀lẹ́.
Ẹ rà làgbà.
Ẹ kú òjòkó.
Ẹ káàbọ̀ lọ.
Ẹ pẹ̀lẹ́. Òun mójútó àwọn kan nílé ni. Ẹ má bínú pé mo dá yín dúró.
Yes, sir. Yes, sir.
Alàgbà. Ẹ sọ pé kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà.
Ẹ alàgbà, nǹkan tẹ́mi ń wò ní wípé ṣé nǹkan tẹ́ ń try láti ṣàlàyé fún mi ni pé ẹni tó ń ṣe mí, àyíká mi náà ló wà?
Bẹ́ẹ̀ ni, àyíká yín ló wà. Ẹ rí ìyá wa, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ. Ègbé sì ni fún ẹni tí a fi rán tí ò jẹ.
Ṣé pé ọ̀rọ̀ mi yìí, àdúrà nìkan ló lè ṣe?
Àdúrà nìkan ló gbà ọ́.
Àdúrà nìkan lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló nílò.
Bẹ́ẹ̀ ni, àdúrà nìkan ló lè ṣe. Àlàáfíà fún yín.
Ẹ ṣé sà.
Ẹ jẹ́ máa lọ, kí wọ́n la fẹ́ ṣe.
Ṣé pé gbogbo ọ̀rọ̀ wa ní ìsìn ó náà náà?
Mo rò pé márátọ́ọ̀nù ni mi lójú ara rẹ̀ nígbà bí. Olúwa. Àdúrà wo kúkú gbà, Ọlọ́run ò ní jẹ́ aṣọ lásán, Ọlọ́run ó gbàdúrà wa. Ẹ̀yìn níbo ni afẹ́mọ́ lọ́ba ṣẹlẹ̀ là ń lọ ni àbí?
Wo wo wo, dúró, ṣé bí pásítọ̀ ṣe sọ àbí? Ṣé Kazeem ìyẹn mà ti dára wa, ó mà ti dára lé wa. Bó ṣe wà yẹn, kò sí nǹkan kan tó ṣókùnkùn sínú ọ̀rọ̀ lé wa. Everything pátápátá ló mọ̀, ló hàn kedere sí. We can talk.
Ẹ má bínú, bọ́dà Kazeem, inú jìn ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, ẹ má bínú.
I understand.
Inú jìn lóòótọ́, inú jìn ò jayé lọ. Mi ò rí bó mi sì ní bá wí gan.
Big sis, ó ti wá tó time kẹ́ wá fún ọjà yín kó lè, kẹ́ ẹ fún ọjà yín gidigidi kó lè ní o. Ṣé rí gbogbo nǹkan tí pásítọ̀ sọ pé kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Ìyàwó yín náà rí fà sí o. Ìyàwó yín gangan léegun tó wà núgò tó ń jẹ́ jìn. Òun ni ò fẹ́ kẹ́ jèrè àwọn ọmọ yín o.
Kò ní bàjẹ́ fún yántí. Sẹ́yìn ọmọ yìí pé ilé olórogún ogun ni ọ̀rọ̀ àmọ́ kẹ́jẹ́jẹ́ ni mo jòkó ń gbà mí, àfikún lọ́wọ́ sàmọ́ ṣàánú èèyàn ni.
Ìwọ Ọlọ́run Elédùmarè, lẹ́ni tí mi ò lépa nǹkan kan sí, mi ò ro aburú sí rí bó ṣe wà yẹn, mi ò dẹ̀ ní pé kó má dà fún kí wọ́n lóde tó ń lépa mi kiri.
Tó jẹ́ wípé owú jíjẹ gẹ́gẹ́gẹ́gẹ́ òní wọ́n fi dá sí obìnrin àbí ilé ayé ìkọ́ni. Ẹ wo màdàmú, ẹ mọ̀mọ́ ọ̀rọ̀ bẹ́yìn ṣe ń róhun o.
Big sis, ibẹ̀ ni kẹ́ ẹ jókòó sí, tẹ́yìn ò bá lépa èyí tó bá ń lépa yín kọ́, àbóbìnrin kọ́ ni.
Torí ilé orórogún ogun ni. Ilé orórogún ogun ni. Ẹjẹ́ àtẹ̀wò.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ.
Ká máa lọ. Àfà, ẹ má sọ wípé wàhálà mi ó pọ̀ jù lórí ọ̀gá mi. Torí ọ̀gá tó bá ń wà àlùbáríkà fún ọmọọṣẹ́, ọ̀gá tó bá ń ṣe dáadáa sí ọmọọṣẹ́ rẹ̀, ọ̀gá tó mọ̀ ọmọ tó wò sùsù tó ra mọ́tò fọmọọṣẹ́ rẹ̀, tó yẹ pé láàárọ̀ màá gbé mọ́tò débẹ̀ ni kó tó di pé mo gba mọ́tò tiwọn, tí màá gbé wọn jáde, tí màá tún dé padà màá tún gbé mọ́tò tèmi, màá kọrí sílé. Ṣé mo pé irú ọ̀gá bẹ́ẹ̀ tó bá wà nínú ìṣòro, ọmọọṣẹ́ tó bá fẹ́ ṣe dáadáa láyé tó sì níbẹ̀rù Ọlọ́run, kò yẹ kó fi irú ọ̀gá bẹ́ẹ̀ lẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n wá báyìí. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pé ẹ gbà fi ràn wọ́n lọ́wọ́ láyé nínú sàrí àti lọ́jọ́ gbéǹde àlùkìyámà ọmọ, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣe fún wọn.
Sallallahu alayhi wa sallam. Ẹ ṣe rí, Ọlọ́run bá mi gbàdúrà yín, alibarika nabi Muhammad. Ṣe rí gbogbo làálàá kòkó yín ni mo rí, àti pé àwọn àfáwà kọ́ alẹ́ kọ́ púpọ̀. Wọ́n ní akhuka ma wasaka fi siddat. Kò sí ẹni tá a lè pè lọ́mọ ìyá yàn ju ẹni tó bá dúró tí yàn gbà tí yàn bá níṣòro lọ. Ǹbẹ́ ṣe dúró tí wọ́n ó dáa. Ṣe wá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà, ó yé mi náà, kódà mo ti múra lẹ̀. Kò yẹ kéèyàn fi rú ẹni bẹ́ẹ̀ lẹ̀ lóòótọ́. Mo ti múra yín lẹ̀, ẹ gbà. Ṣe rí tẹ́ bá ti délé, ẹ mú fún ìyàwó ọ̀gá yín. Tá bá ti fẹ́ sùn, kan fi sí abẹ́ ìrọ̀rí wọn, kan fi sùn. Alibarika nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, alibarika àwọn ẹni Ọlọ́run tá a gbà fún. Tá bá ti wá sùn, wọn á lá àwọn àlá kan. Àwọn nǹkan tá bá wá rí lójú rúyà wọn, ẹni kan má gbàgbé kan wá ṣe lálàyé fún mi. Torí mo mọ̀ pé la najata illa min Allah. Ẹ rí i pé ìlànà Ọlọ́run ṣiṣẹ́. Ẹ fọkànbalẹ̀, ọlọ́gbàdúrà, ẹ tẹ́wàdúrà. Allahu nuru samawati wal ardi mathalu nurihi kamishkati fiha misbahun misbahu fi zujajatin zujajatin kannaha kawkabun durriyyun yuqadu min shajaratin mubarakatin zaytunatin la sharqiyya wala gharbiyyah. Ẹ máa lọ. Wala gharbiyyah yakadu zaytuha yudi'u wala la tamsashu narun nurun ala nur yahdi Allahu li nurihi man yasha.
Ẹ jẹ́ ìgbà tó.
Ẹ jẹ́ rọ́bà lálẹ́.
Wọ́n ló wá ń pè mí báyìí. Oh, Kasim. Ah, Kasim, báwo ni?
Hello, madam.
Yẹ ṣé dáadáa ni?
Ẹ mo ní kí n béèrè pé ṣé ẹ ti ṣe tán níbi tí ẹ wà ní.
Ah, no, má ti wàá gbé mi. Mo ṣì wà ní salon right now, please.
Ẹ̀yin náà lẹ́ni pé tó bá ti di aago 3 kí n wá gbé yín, mo sì rí pé aago 3:30 ló ti lù yìí, mo ṣe ní kí n pè yín.
Ẹ mo sọ bẹ́ẹ̀ bọ̀ ẹ ok, ọmọ kan tó máa ṣẹlẹ̀ tí n bá ti ṣe tán salon máa pè ẹ́.
Ẹ mo ṣe kúrò lọ́dọ̀ ẹ àáfàá náà ni mo wá ní bóyá kí n kúkú mọ́ gbọ́dọ̀ yín bọ̀ kí n wá bá yín.
O ṣe, máa pè ọ́ ṣe.
Mo ti gbọ́ yín mà, mo ti gbọ́. Madam, ẹ gbà, ẹ dákun, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ lo kíní bí àáfàá sí ni kẹ́ ẹ lò ó. Wọ́n ní pé tó bá ti di alẹ́ tẹ́ bá ti fẹ́ sùn, pé kẹ́ ẹ fi rọrí sùn. Wọ́n ní gbogbo tẹ́ bá wá rí lójú àlá tàbí lójú oorun, gbogbo ẹni kẹ́ ẹ ṣàlàyé fún àwọn láàárọ̀ ọ̀la.
Kasim, ó máa ṣe, mo máa dúpẹ́. Ṣé o mọ̀ pé àwọn oore tó ń ṣe mí, mi ò lè san tán? Àmọ́ Ọlọ́run á bá mi san ẹlẹ́san rẹ̀. Gbogbo bó ṣe ń ṣe mí láàánú, Ọlọ́run á ṣàánú ọ̀nà. Ìwọ náà aráàánú gbà ọ́.
Nílọ́po nílọ́po lọ́lọ́run á ṣàánú wọn náà.
Ẹ kò wá tọ́pẹ́, kò tọ́pẹ́ madam. Gbogbo dáadáa tẹ́yìn náà ti ṣe fún mi sẹ́yìn, òun lẹ́ ń jẹ yìí náà. Gbogbo dáadáa tí dádì náà ti ṣe fún mi àti gbogbo fámìlì mi, òun náà lẹ́yìn náà ń jẹ. Wọ́n ní ẹni tó bá da omi tútù síwájú, ó máa ń tẹ̀lẹ̀ tútù ni. Kò ní ìdí kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ mi.
O ṣé mo dúpẹ́, o ṣé mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé.
Ọlọ́run á tún tiẹ̀ náà ṣe.
Ẹ ṣé ma.
Thank you very much. Thank you. Ilé là ń lọ báyìí o.
Ok ma.
Yes, èmi náà ṣe ń face the airport ni.
Ó dà, kẹ́ni safe flight, ṣẹ́ gbọ́. Ẹ má gbàgbé gbogbo àwọn nǹkan tá a ní kẹ́ bá wa rà o.
Definitely ó yẹ kó mọ̀ pé ó yẹ kó mọ̀ pé bàbá yẹn ra nǹkan bọ̀.
Ẹ máa miss yín o, ẹ máa miss yín gan-an. Ah.
Kẹ́ tọ́jú ara yín o. Kò sí wàhálà. Tí n bá dọ̀ máa bá yẹn ra nǹkan bọ̀, no problem. Mm? All right. Tí n bá dé airport, ẹ máa pè ẹ́.
Okay o, bye bye sir, kẹ́ take care. Ẹ pè o. Ọ̀rẹ́ mi náà máa pè yín.
Ẹ bá ṣàdánwò báwa náà ra nǹkan.
So, meaning that òun jowú nìyẹn.
Owó kíni? Mi ò jowú, mo kàn ń sọ náà ni. So that ẹ bá ti ń jálẹ̀ lọ́hùn, ẹ máa jálẹ̀ ń bí báyìí náà.
Yorùbá tí ẹ ti sọ wípé obìnrin tí ò bá ń jowú, ọbẹ̀ ò ní dùn.
Ọbẹ̀ tèmi máa dẹ̀ ń dùn gbogbo ìgbà.
Anyway, kò possible kí n travel abroad kí n má ra nǹkan tó jọjú bọ̀ wá fẹ́yìn náà.
Of course. Mo kàn tún sọ náà ni torí nígbà tí ẹ ti ń promise yẹn, èmi náà ní kékeré mi náà máa sọ fún yín.
Wo jẹ́ kí n tètè máa lọ.
Ẹ ó ti kẹ́rù ẹ̀ sí mọ́tò. Tí ẹ bá ti wá dé, ilé ni mo fẹ́ kọ́ kọ́kọ́ dé sí o. Èmi mo fẹ́ kẹ́ kọ́kọ́ kọ́ra mọ́.
Ó ti mọ̀ wípé tí n bá ti ń bọ̀ direct. Jẹ́ kí n tètè máa lọ.
All right, darling.
Má jẹ́ kí n miss flight.
Màmẹ́, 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 kí ló dé ẹ̀ẹ́dẹ̀ wọnú rúùmù yín lọ kẹ́ lọ sùn?
Kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà.
Kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́. Ọlánìkẹ́ ló dúró wájú yín.
Bàbá,
Bẹ́ẹ̀ ni mò ń gbọ́.
èmi ò gbọ́ rí kí gunu kó máa léèyàn láàrin òru. Ìyẹn tó wá kéré o. Kí igi téèyàn gbìn sínú compound ẹ̀ kó lẹ́sẹ̀ kó dẹ̀ máa léèyàn kiri láàrin òru. Àwọn ajá inú ilé gan bó ṣe náà orí wọn máa tó mẹ́fà mẹ́jọ lélẹ̀. Ìgbà míì gan àwọn àlùjọ̀nú ihun wọn náà máa dorí kodò báyìí ló máa dún different sound ló máa lé wọn kiri.
Ah! Iṣẹ́ ayé nù. Ọmọdé ò mọ ògùn pè lẹ́fọ̀ọ́. Ayé wà bí wọ́n ti ń fi gba ògùn rọ̀gùn. Wọ́n bẹ lóde ẹ̀fún tótó, wọ́n bẹ ní mẹ̀sìn àgúnkùnrin, wọ́n bẹ mòrìn àgbàdà, wọ́n bẹ ndíròkó ní ìta, wọ́n bẹ lóríta mẹ́ta àgbà ǹsálà. Ayé náà farahàn yín fẹ́rẹ́fẹ́ wọn.
Ajẹ́páyé yẹn wọn ò fẹ́ kí big sis lójú oorun, bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ kán ráyé gbé. Mo dẹ̀ mọ̀ dájú pé ìyàwó kékeré yẹn ni ó fẹ́ jẹ́ big sis máyé ni òun àtọmọ ẹ̀ ló ń fayé ni wọ́n lára.
Níwọ̀n ìgbà tó ti dọ́dọ̀ ẹ̀mí ògògò mẹ́kí olóhùn yọ. Àrùn oníṣẹ́ fàyàtì. Ẹ wá ní bàbá òde rúgùdà yẹ̀pẹ̀ tó má gi yèrò sùn tí èjẹ́ kí fa búburú ó jà nígbà yẹn ti dọ́dọ̀ mi. Kí lẹ fẹ́ kí n ṣe fún un?
Ẹni tí ò bá ní jẹ́ ká jẹun yó, èèyàn máa ń yọwọ́ tẹ̀ kí ni èèyàn máa ń pariwo wọn ní kíru wọn máa lọ.
Pé ká yanjú rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọjọ́ ọmọdé bá so oògùn ló mọ̀ kó mọ́gun tí ń bẹ lẹ́yìn rẹ̀ o. Ṣé lè rí àwòrán ẹni náà àti orúkọ rẹ̀?
A máa rí i, kékeré nìyẹn, a máa rí i. Kódà tẹ bá fẹ́ tọmọ ẹ̀ àtòun àtọmọ ẹ̀ kọ́ máa lọ.
Tẹ́ ẹ bá ti rí iyùn àbùṣebùṣe, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Gbogbo àwọn jẹnẹrétọ̀ yìí mo fẹ́ kẹ́ wá bẹ̀ ṣe máa gbé kí gbogbo ẹ̀ kó wà lọ́wọ́ ẹ̀yìn. Ìnà àwọn gíláàsì yẹn kọ̀ tó bí o máa wọn tó ń pààkì mọ́tò sí ẹ̀gbẹ̀gbẹ́ lé.
Ọlọ́run má jẹ́ kẹ́tì ẹ̀jẹ̀ kó lè jáyàn lọ́jọ́ kan. Gbogbo nǹkan tó yẹ kó máa ṣọ́ nìyẹn. Wọ́n á pààkì sẹ́gbẹ̀ẹ́ bí, wọ́n á pààkì sẹ́gbẹ̀ẹ́ bí, òní lè sọ pé ẹ súnmọ́ wájú o, tàbí kó sọ fún kíkọ́ ṣe no parking síta.
Ẹ mo ṣe ti ń tà àtìkọ́ ṣùgbọ́n.
Ẹ yọ agbé gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bí báyìí náà, oníkan máa páàkì wọn wá lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run má yẹ kárí kò ṣe dáadáa, bó o ní ṣó ti yá.
Ẹ mo ti ṣe tán nísìnyí, mo ní ká tètè máa lọ.
Ẹ ó ti yá, ó ti yá. Ẹ jẹ́ kí n wọnú mọ́tò yá wọlé.
Ẹ àwọn ń bọ́ra.
Madam, mo ní kí n sọ fún yín ni ọ̀dọ̀ aláàfáà tí ẹ sọ pé a lọ lónìí kó tó di pé ìrìn àjò owó pọ̀.
Mo dẹ̀ láwọn ibi tó wà important tó yẹ ká kọ́kọ́ dé o. Àbí ṣé a lè lọ lọ́jọ́ mi?
Ẹ ṣe jẹ́ kúkú ká mú yín okú bẹ́ẹ̀ ká ṣe ní ọjọ́ tí ojú bá rí ibi níbí wọlé. Ó yẹ kí n ti sọ fún yín látànà, ṣùgbọ́n ìyàwó àbúrò mi tó bímọ lánàá òun ló jẹ́ kí systematically ọpọlọ mi kó mọ ṣiṣẹ́ kíṣẹ́, torí ẹ̀ ní òjé wọ́n ti sọ fún yín.
Pẹ̀lẹ́ kú ewu ọmọ, àká ló rán mi létí ni mo bá. Òkè jẹ́ ká kúkú débẹ̀, ká kọ́kọ́ débẹ̀.
Ọlọ́run sọ ẹ lọ sọ yín bọ̀ o.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ nu wèrè lọ bẹ̀rẹ̀ àrùn sáà láti ráfù ni à ń jáde lọ adé Ọlọ́run sọ̀nà sọ̀nà ó bẹ̀rẹ̀ àròyé wèrè kó kọ́ ló pa kínní.
Ìyá wa ìkọ́ nǹkan bá lájàre agara Òǹdó sí Ọlọ́run.
So PC náà gbà sí fún security ní èwo lọ́fọ̀ ọmọ àlè gbẹnugbádá bí òfò adáwọ̀ wọlé jàre.
Bẹ́ẹ̀ bá lọ mọ́gàgbé tẹ́ mọ́ rà bọ́ o.
Ìyá wa, Ọlọ́run ó gbàdúrà yín.
Àmì àfà,
Ayé ò ní sunkún ṣe yín lóore.
àmì àfà.
Àwọn wà ní fomijé ojú kan fi ṣe yín láàánú. Ṣe rí dírẹ́fà yín tí mo ní kán jókòó síta? Mi ò fẹ́ kán gbọ́ nǹkan tí èmi àti yín ò jọ sọ ni.
Ó dà bẹ́ẹ̀.
Torí ọ̀rọ̀ àṣírí ni. Ìyá wa, ẹ dákun, ṣe lè rántí àwọn ìrìn kan tẹ́ ti rìn sẹ́yìn?
Ìrìn tí mo ti rìn sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Àfà, mi ò mọ ìrìn tẹ́ ń sọ, mi ò rìn bẹ́ẹ̀ yẹn náà mi.
Ó dáa, ẹ mú fọ́tò èèyàn kan lọ síbì kan. Kàdálík, ṣé bẹ́ẹ̀ ni?
Lóòótọ́ ni, lóòótọ́ ni, lóòótọ́ ni.
Ṣé wàá rí ìyá wa, fọ́tò tẹ́ ẹ mú lọ, ẹ ní bùkátà sí kẹ́ ẹ lọ wá fọ́tò náà wá padà. Láì ṣe bẹ́ẹ̀, kó tó tó bí ọjọ́ 5, ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sójú ọ̀nà yìí o.
Àfà, ṣé dandan ni pé ká rí píkṣọ̀ mi? Àbí ó ládùúgbò àtẹ̀lé bá mi ṣe? Tọ́rọ́ náà píkṣọ̀ yẹn ti jìn ní o.
Ìyá wa, kò gbọ́dọ̀ jìn. Bó bá jìn, bó bá wà nù ó lẹ̀, bó jẹ́ pé ẹ lọ gbẹ́lẹ̀, ẹ lọ gbẹ́lẹ̀, kẹ́ ẹ hu, kẹ́ ẹ wá jáde o. Kẹ́ ẹ wá jáde o, ẹ ní fojú sunkún ọmọ o.
Àfà, ẹ jẹ́ tètè bẹ̀rẹ̀ rìn yẹn.
Ẹ tètè, ẹ tètè, Ọlọ́run gbàdúrà yín.
Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ ìyá yín gbọ̀n báyìí? Kí ló dé?
Ẹ̀yin ẹ̀ sọ fún wọn.
Bá mi ṣàlàyé fún wọn kó lè yé wọn dáadáa ló mọ̀.
Ẹ má jẹ́ sọ ẹnu nìkan láti gbọ́ pọ̀n, ẹ̀yin ní kẹ́ ẹ sọ fún wọn.
Dádì ẹ̀ bàbá,
Kí ló ṣẹlẹ̀?
ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe ní píkṣọ̀ tí mo fún yín yẹn sà, òun ni mo wá sáré gbà padà.
Ẹ káre, mo bẹ̀ olórí àwọn pàtẹ́pàtẹ́, mo bẹ̀ àwọn àgbàsàkósàkó ọjà. Àwọn náà ní aṣọ àfòséwọ̀ fún kúté ní òséwọ̀ fẹ́fọ̀n. Ọ̀sẹ̀ kan òru kan wọ́n pẹ́yẹ lógbólé Ọlọ́fin àdìdò, wọ́n pariwo ròǹgbàlẹ̀ èkó ọ̀sására bìrù gbọ̀gbọ̀rọ̀, wọ́n fi sọ̀rọ̀ mẹ́sì eléégún. Tá a bá débi ṣiṣẹ́ là á ṣe, mo ti parí iṣẹ́ lẹ́yìn ọjọ́ kẹrin, ẹ gbúrò burúkú lé wọn.
Ẹ ṣe ẹ bàbá.
Ṣé rí kọ́lọ́hún ṣàánú wa? Ṣé rí ọ̀rọ̀ bíi bọ́ǹbù bú bọ́ǹbù ọlọ́mọ ìjàre kò sí dáadáa àti ẹ̀bí rẹ̀ báyìí, fọ́tò tí ń bẹ lọ́wọ́ yín òun gangan la ní kẹ́ ẹ bá a mú, ẹ sáfàríwo burúkú lẹ̀.
Àní mo ti parí iṣẹ́, àwọn tí fáwọn olóòkan yọ̀nà mọ́tọ́rùmí làwọn ò lè jà rògbò yá wa. Mélòó mélòó rú wọn tá a ti ṣètò ọ̀sẹ̀ pàwórí rẹ̀ tọ́rọ̀ rẹ̀ ti dayọ̀, ẹ gbariwo sẹ́ẹ̀.
Bàbá, ṣé rí ẹ fi Ọ̀rúnmìlà lọ́rùn lẹ̀ àti ọ̀sẹ̀ pàwòrì tẹ́ ẹ dákọ̀ láṣìí owó tá a fún yín abùn yín ẹ dákun fọ́tò ni ẹ bá mú. Ká máa lọ ní ẹjọ́ ìjọba lè tèmi rè ẹ sá fún wa fọ́tò ká máa lọ.
Ṣé ìyá wa fọ́tò lẹ nílò?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa náà ń bọ̀.
Yasalunaka ní ruhi kuli ruhu min amri rabbi wa ma utitu minal ilmi illa qalila. Ẹ wo ìyá wa, ọ̀nà ti jìn, wọ́n ti ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe. Ẹ ṣe wá rí n tó kù lẹ́yìn sí tá a ti sórí ọ̀rọ̀ yìí ni pé ọkọ yín àti àwọn ọmọ yín méjèèjì àti ìyàwó kékeré tọkọ yín fẹ́ àtọmọ rẹ̀, ẹ ní ìdí láti kó wọn wá. Lọ́rọ̀ yìí láàfin wá àwọn ní solution tó kù lẹ́sìn tí gbogbo ẹ̀ tí ó fi lójútùú. Ìyá wa, Ẹ dorí kodò.
Ọkọ mi ò sí nílé.
Ah ah, wọ́n á sàdé lálẹ́ yìí, bó bá dọ̀lẹ́ kún ọ wá.
Fóònù mi ring, sorry. Hello, my dear, báwo ni? Ibo ni wọ́n wà báyìí? Ó wà nílé? Ó dà, kò burú. Èmi náà ń bọ̀ lẹ́sìn. Ó níbì kan tí mo fẹ́ ká jọ dé. All right, my dear. Okay. Ẹ màá wá lọlé.
Ẹ má jò pẹ́, ẹ má jò.
Kí n lọ kó wọn wá bí? Gbogbo wọn.
Ẹ kó gbogbo wọn, ẹ kó wọn sínú mọ́tò, ẹ má bọ̀. Ọlọ́run yanjú ẹ, àlùbáríkà nàbì.
Àfi kí n kó gbogbo lé débí.
Ó di dandan, tilétilé. Ìyàwó ẹ, ẹ má jò pẹ́, ẹ má jò pẹ́, abiyamọ ò gbọ́dọ̀ pẹ́.
Fóònù yẹn rìn, big mummy pé.
Hello, ma. Ma?
Bí wọ́n pé gbá tán pé ogún tán pé gbá, ìwọ ni wọ́n fún. Kódà kẹ́ ẹjọ́ mọ́ du iṣẹ́ kan náà, ìwọ ni wọ́n gbélé lọ́wọ́. Tẹ́ bá jọ ń du ọ̀rọ̀ sọ, ìwọ ni wọ́n tẹríba fún. Ó mọ̀ pé ìgbákọ̀ ẹ̀kọ́ ibo ni mò ń kọjú sí? Kò lè yé ọ, kò lè yé ọ. Ìgbákọ̀ ẹ̀kọ́ ọ̀dọ̀ ẹlẹ́kọ̀ọ́ ní ń kọjú sí. Ó túmọ̀ sí pé bí èrè owó bá dé, ìwọ ni yóò kó wá wá. Ìgbákọ̀ ẹ̀kọ́ ọ̀dọ̀ ẹlẹ́kọ̀ọ́ ní ń kọjú sí. Bí èrè ọlá bá dé, ìwọ ni yóò wá wá. Ìgbákọ̀ ẹ̀kọ́ ọ̀dọ̀ ẹlẹ́kọ̀ọ́ ní ń kọjú sí. Bí èrè ọmọ bá dé, ìwọ ni yóò tọ̀ lọ. Ó wá rí igbá tó ń wò lọ́wọ́ mi, ó di tiẹ̀ látòní lọ. Ilé rẹ ni kó mọ́ gbé lọ, kó o ṣàbòbò fún un, kó o tọ́jú rẹ̀ gidi. Bó o bá ti kọ́ ogún ilé sẹ́yìn, yẹ̀yẹ́ ni. Àmọ́ ilé àkọ́kọ́ tó o bá kọ́kọ́ kọ́ nígbà tó o bá rí pọ́wọ́ rẹ̀ jí, orí ilẹ̀ yìí ni ó lọ rí igbá ìmọ̀. Tó o bá ti wá rí igbá ìmọ̀ àárín rẹ̀, òun ló wà kọ́lé lé lórí. Tó o bá ti kọ́lé lé lórí, kò sí fòyà. Kò sí fòyà. Gbogbo ẹni tó bá lóun ó ṣe ọ́, ọmọ rí igbá kì í rí ìdíjókòó. Wọn ò ní rójú ráyè bàbá rẹ̀ débi tí wọ́n rojú ti tiẹ̀. Òun náà lè wọ o. Bí èèwọ̀ ẹ̀ bàbá? Obìnrin kan ṣoṣo ló gbọ́dọ̀ bọ́ gbé nínú ilé tó bá rí igbá ìmọ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, ó di èèwọ̀ nu wọn. Ṣé pé ìyàwó kan ṣoṣo ni mo lè fẹ́? N ò wí báwọn. O lè fẹ́ ìyàwó méjì, o lè fẹ́ mẹ́ta, mẹ́rin lolúwa wí. Àmọ́ bí tó o bá fẹ́ wọn sí, jẹ́ kó jẹ́ jìnnàjìnnà. Mọ́ gbé méjì papọ̀ sínú ilé ọ̀hún. Kò burú bàbá. Àmọ́ àwọn ọmọbìnrin tí ń bá wá bí ń kọ́, ṣé wọ́n lè bá wa gbé? Wọ́n lè bá ọ gbé o. Ìyàwó kankan ni ó fẹ́ síbẹ̀, ọmọ rẹ ọkùnrin obìnrin wọ́n mọ̀ bọ́ gbé. Bí ìyàwó mi bá wá wù wọ́n fẹ́, tó o bá lọ fẹ́ èyí tó dájú yún lọ, kó o fi síbẹ̀, kò síjà o. Orí rẹ ò ní burú bíi tolókùú òru o. Àti wá ṣe báyìí o. Ọ̀ṣẹ́ tẹ́tẹ́ ìrẹ̀kẹ̀tẹ́ tẹ́tẹ́, babaláwo eku ní fáfẹ́kù. Ọ̀ṣẹ́ tẹ́tẹ́tẹ́ ìrẹ̀kẹ̀tẹ́ tẹ́tẹ́, babaláwo ẹja ní fi fáfẹ́jà. Ọ̀ṣẹ́ tẹ́tẹ́ ìrẹ̀kẹ̀tẹ́ tẹ́tẹ́, babaláwo rẹ ló gbáláwo rẹ kò. Ó ní ire dé lónìí o. Ire dé kó mọ yọ̀. Jẹ́ńlá ní kókó orin awó bọ́ sí mi lẹ́nu. Mo pe alára, mo ríre. Ọ̀ràngún o, mo ríre. Ire tó sọnù tó wọlé dé. Orí rẹ̀ ò ní burú. Ojú bá lọ. Ajíbádé, òkú bíbí re, ó káre, ó kú ọmọnìyàn. Bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe. Ìgbìyànjú náà làágbà tá a fi lówó lọ́wọ́. Ìgbìyànjú lẹ̀dá gbà tí fi ní láárí.
Ìgbìyànjú là á gbà tá a fi ń wálé ayé, tá a fi ń gbélé ayé pẹ́pẹ́pẹ́. Ó rí ẹ̀dá tó wáyé tí ó gbìyànjú, ayé asán nirú wọn wá. Ìwọ ti gbọ́ rírú ẹbọ òru, ó gbọ́ ìkaràrà ẹbọ wa, ọ̀rọ̀ rẹ wá dàbí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà bàrá Àgbọnnìrègún ẹlẹ́kṣẹ́ ọyán. Nígbà tí baba ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sóde ayé, wọ́n ní kí baba ó ká kí kó rúbọ. Baba gbọ́ rírú ẹbọ òru, ó gbọ́ ìkaràrà ẹbọ ó hà. Àtìgbà òun lọ̀rúnmìlà ti dolówó, ó dọlọ́lá, ó dọlọ́rọ̀. Olókun sì ní adé ò bọ́ gbé,
Àṣẹ,
owó ò bọ́ gbé.
àṣẹ,
Adífá fún olókun ṣe ní adé agbódòjọba. Ó rí nígbà tí gbogbo wọn pé bíríkótó, wọ́n pé bíríkòtò, wọ́n pa àwọn òbólókun ṣe mọ́. Olókun wá fún wọn lésì, ó ní bó bá ṣe bíi tèmi ni ẹ mọ́ bá mi ṣe, ewì aṣeṣeré ẹ wá bá mi ṣe, eku olóṣè ẹ wá bá mi ṣe, bí mọ̀rìwó bá yọ lókèrè Olódùmarè ní kọjú sí, àtomi àtọ̀gbàrá. Ó ní kẹ́ ẹ sáré wá, kẹ́ ẹ wá forí balẹ̀ fún lókun. Owó mọ́ tẹríba fún ọ látòní lọ ni, ọlá ò tẹríba fún ọ, àlàáfíà ò tẹríba fún ọ látòní.
àṣẹ bàbá, àṣẹ,
Àìní ò sí lọ́rọ̀ tìyẹ mọ́, ẹkún òṣè òun ìpayín keke, ó ti renú ìgbẹ́ lọ́wọ́ sí, ó ti renú odò igbó rere, ó dòkèrè, ó di láéláé pọ́ngbá lọ́dọ̀ rẹ. Ọ̀rọ̀ tí ń bá ọ gbé látòní lọ ó káre.
àṣẹ o bàbá.
Nítorí kí n jẹ́ ó yé ọ, oṣólẹ̀ tó o ṣe bí ìgbà téèyàn ṣẹ́ṣọ́ owó ni o. Àmọ́ kọ́ ha, ó ṣẹ́ṣó ni, oṣó owó ni, àmọ́ oṣó tí wọ́n ṣẹ́ oṣó ìfọ̀kànbalẹ̀ ni, kò ní wàhálà kankan lọ́jọ́ iwájú. O gbọ́, ó kàn ṣe wípé ìkìlọ̀ kékeré kan ní ń bẹ níbẹ̀. Ìkìlọ̀ ọ̀hún ni, òun ní pé lẹ́ẹ̀kan lọ́dún méjì o gbọ́dọ̀ mọ ṣètùtù rẹ̀. Kì í ṣe lẹ́ẹ̀kan lọ́dún o, lẹ́ẹ̀kan lọ́dún méjì. O ò bí mi pé kí ni ohun ẹbọ.
Kí ló ń ẹbọ bàbá?
Mọ̀lúù dúdú, àgùntàn dúdú àti ewúrẹ́ dúdú. Mẹ́tẹ̀ẹ̀ta òun ló mọ̀ ṣe, ó mọ̀ pàpèjẹ bí ìgbà tẹ́ ń ṣènáwó. O lè wò sùnsùn kó o náà fẹ́ ṣe ọjọ́ ìbí. O lè wò sùnsùn kó o náà fẹ́ tún yọ aya gbé. O lè wò sùnsùn kó o nílé tó o kọ́ o fẹ́ ṣe láàrin ọdún méjì. Èrò ò wá o. Àmọ́ ohun tí ó jọ ọ́ lójú ni pé àwọn èrò tí wọ́n ò mọ̀ rí, ó rò bí èèyàn lásán bí ara wa báyìí. Irọ́ ni o. Àwọn ẹbọra àjígbẹ́bọ sí ayérayé, àrìnàkò oníṣègùn lájùlé ọ̀run, àwọn ni wọ́n bọ̀ jẹ́ o. Àmọ́ bọ́ o bá ti ìgbà ọdún tó o bá ti pàpèjẹ tán bá ti jẹ́, ó tán. Ẹbọ fi ẹbọ gbà ní, ó dédé ọ̀run. Mímì kan ò ní ọ́ mímọ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Ó káre.
Ẹ.
Ajíbádé. Ajíbádé, mo ti bá yé àwọn ọmọ mi jẹ́.
Ẹ wò ó ìyá wa, ẹ mọ sọ̀rọ̀ di ìtókù tá a máa ṣe ní pé ká máa dúpẹ́ fọlọ́run. Bí alihamudulilayi. Ẹ rí bàbá wa, Ọlọ́run ní máa lámúyẹ̀rì dọ́bí kọ̀dọ̀ yìí wà lámúyẹ̀sì ìbírí aláàbàlá yìí wà lámúyẹ̀kì náà bí àtọ́ yìí wà lè àkàlùjú bí tààtì sàmá yìí wà lè àbúdùrọ̀ ọba síwá òní àlìbàládùkọ̀ yìí wà lánàá kálùjú mi sí ní rọ̀bì alẹ́ ní láyà àkàmúta láyà àkàlùjú ìlànà kìlá. Ó ní gbogbo ohun tèmi Ọlọ́run bá ti ṣe fún yín, ẹ já máa fi sùúrù sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ní gbogbo nǹkan tí mo bá ṣe fún yẹn yóò tẹ́ yín lọ́rùn. Ẹ wá wo ohun tó ń jó yé wa, ó ní òun bá òun fi yín sílẹ̀ ẹlẹ̀, ẹni ò tẹ́ yín lọ́rùn. Òun ní kẹ́ ẹ máa gbébì kan, ẹni ò tẹ́ yín lọ́rùn. Tẹ́ bá wà mọ̀ pé ò tẹ́ yín lọ́rùn, ẹ lọ wálẹ̀ ẹlòmíì tẹ́ ẹ máa gbé tí òun ní jábọ̀ sánmà bá jọ kó yín
Tí gbogbo ayé wa tó tó yìí.
Tí oníbàjẹ́ lágbára Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ òdílé àwọn ẹni Ọlọ́run. Ìyá wa, a mọ̀ pé lóòótọ́ òòṣà jẹ́ pé méjì obìnrin kò dénú, àmọ́ ẹ bá fi sùúrù sí i. Àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ẹ wá mú ẹ mú àwòrán wọn, ẹ mú wọn lọlé babaláwo. Kí La fẹ́ rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa gbà pé wà máa yàtọ̀ wá kálí àlàlá ìfà wà á sì kò iná láàbà lè kó ìpìlẹ̀ àwọn ìkọ́ni jàlàlà kò lè ṣe nǹkan dà. Gbogbo bí tọ́nà bá fi wá sí ẹjẹ́ àgbà. Torí èní kọ́, torí ọ̀la ni. Ọ̀la ó jẹ́ nǹkan kan tó ṣe kókó jù. Bí a bá ti bò ní jẹ́ ọ̀la rẹ̀ ó wọlé. Ọ̀la mọ̀ ṣe kókó.